Aláyé, kí la tún rí gbọ́? Torí pé ẹ̀ ṣòro dá mọ̀.
Èmi láláyé, kí lẹ tún rí gbọ́? Ṣé etí yín di? Ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro? Ẹ gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ káàkiri? Ẹ àwọn onísọkúsọ, àwọn alásọ̀bàjẹ́, àwọn tó ṣe pé kọ́lọ́ ń ṣàánú wa ni, ó jẹ́ pé ibi tó ṣàbàjẹ́ ibẹ̀ náà máa ń wà. Ẹ gbọ́ nǹkan tí wọ́n tún sọ nípa olóyè Sunday Igboho tí wọ́n filẹ̀? Ẹ̀yin ò gbọ́ nǹkan àbí? Láwọn ló, in fact, wẹ́ ẹ má jẹ́ ń sọ̀rọ̀ òdì torí pé àwa mọ òfin, a dẹ̀ mọ gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nípa olóyè Sunday Igboho? Ẹ ó tẹ̀ tó àwọn Facebook TV méjì ni màá láì kí n pè wọ́n ṣàkíyèsí nǹkan tó bá ń jà, kán gbéjà wọn dúró síbi tó mọ, kán má máa involve olóyè Sunday Igboho pọ̀ mọ́ nǹkan tí pọ̀ mọ́ rift tó wà láàrin àwọn méjèèjì. Flash TV àti The Truth àbí Truth TV náà dẹ̀ pé àwọn méjèèjì kí tí wọ́n bá lè settle nǹkan tó wà láàrin wọn, kán má máa involve olóyè Sunday Igboho pọ̀ mọ́ nǹkan tó ṣe láàrin wọn. Ẹni ẹlẹ́ni wọ́n wà ní kòtò látijọ́ yìí. Gbogbo aládé mọ́ pé nǹkan tẹ́gbọ́n yìí fèsì tó rọ Yorùbá náà ni àwọn táwọn sọ náà, Yorùbá ni wọ́n, Yorùbá ni wọ́n, Mùsùlùmí ni wọ́n. Kí ló dé? Kí ló dé? Ẹgbẹ́ ẹ̀dẹ́ gbìyànjú pé nǹkan tó ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá kó má ṣẹlẹ̀ sí wa mọ́. Wọ́n pa wá, wọ́n àwọn ọmọ wa, wọ́n bá wọn sùn tipátipá, wọ́n láwọn tó wà nínú oko, wọ́n lé wọn kó nínú oko. Nǹkan tẹ́gbọ́n yẹn dìde fún nìyẹn. Dé pé Ọlọ́run ló yọ ẹ̀gbọ́n yẹn. Ẹ̀gbọ́n yẹn tún wá jáde, wọ́n fi wọ́n lẹ̀, ẹ tún wá ń sọ̀rọ̀. Ìyá kan náà jáde, kí náà tiẹ̀ porúkọ ẹ̀, ìyá kan báyìí tó náà mùsùlùmí nìyá yẹn náà, tó náà máa ń, in fact, àwọn Yorùbá, Yorùbá. Ẹ̀gbọ́n rẹ̀ dá yín lò, ẹ̀gbọ́n yẹn ń wò yín báyìí ni. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé ní gbọ́, àwa náà ní gbà o. Tó pa ò lè fẹ́ kẹ́ máa fi ìdẹ́ títí kẹ́ máa fi yí ẹ̀gbọ́n yẹn lára. Ẹ̀gbọ́n yẹn ló ní family now, ó níyàwó, ó lọ́mọ, ó láwọn èèyàn tí wọ́n like ẹ̀. Ẹ dẹ̀ fẹ́ máa fi tí ẹ fẹ́ máa fi rẹ́ ẹ̀gbọ́n yẹn jẹ. Olóyè Sunday Igboho, ẹ̀mí yẹn á gùn fún wa, á rí yín pẹ́. Ẹ ti fi orúkọ lẹ̀, foundation ẹ ti fílẹ̀ fáwọn ọmọ yín, kò sí bẹ̀rù mọ́. Mo dẹ̀ tún bá yín dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín. Ah ah, ìyá nìyá yẹn o, ìyá nìyá yẹn o. Àdúrà mi ní pé ẹ̀ ní bòkú ọmọ ilé ẹ̀dẹ̀ ní kábàámọ̀ lágbára Ọlọ́run. Àwọn ọmọ tí náà jẹ́yàn, ah, wọ́n dẹ̀ ń borúkọ ẹ̀gbọ́n yẹn jẹ́. Kí ló dé? Kí ló ṣe? Kí ló ra ń gba yín? Ẹ̀yin méjì tí mo dárúkọ yẹn, Flash TV àti Truth TV, tẹ́ bá lè settle nǹkan tó wà láàrin yín, ẹ máa bá àwọn àáfàá tẹ́ ń bá ta lọ. Àmọ́ ẹni tó sòótọ́ nu àdẹ̀mẹ́ tó ń parọ́ nu yín, àmọ́ tó yẹ kó kàn máa jáde àwa parọ́, àdẹ̀mẹ́ tó yẹ kó jáde á sòótọ́ rọ̀ pẹ̀lú ẹ̀rí. Ṣùgbọ́n ẹ má máa fi tiyẹn máa fi rí ẹ̀gbọ́n yẹn, má máa fi rí wọn lára mọ́. Ẹ jókòó sójú kan bẹ̀ yẹn, ẹ̀yin ṣe tẹ́ ń ṣe. Ẹ̀gbọ́n yẹn, ẹ lọ́wọ́ speech tẹ́gbọ́n yẹn kà, ẹ̀gbọ́n yẹn sóyìnbó tó dáa. Ìkànnù ẹ̀ méjì tẹ̀ ń gbìyànjú, òun náà máa ń sóyìnbó bọ̀. Ìkànnù yín rádaràdá báyìí ni. Ẹ á tún máa jáde, á máa sọ̀rọ̀, á máa sọ̀rọ̀, ó kàn dúró àwọn ẹbí ẹ̀. Ẹ ṣàfi olóyè Sunday Igboho, ẹ fi wọ́n sílẹ̀ sáàyè wọn, ẹ fi wọ́n sílẹ̀ sáàyè wọn. Ẹ máa fi èdè tí ẹ máa fi rẹ olóyè Sunday Igboho tiwa, ẹ máa fi rẹ wọn lára mọ́. Nǹkan tá a sọ fún yín nìyẹn, kẹjẹ kó rí yín kó ṣe kí ni kó fapò. Àmọ́ ẹni tó parọ́ nu àdẹ̀mẹ́ tó ń sòótọ́, àmọ́ ẹni tó ń parọ́, àdẹ̀mẹ́ tó ń sòótọ́ nu yín. Bọ̀ ẹ má máa fi tiyín, ẹ má fi àfẹ́ títí títẹ̀gbọ́n yẹn, ẹ má máa rí tẹ̀gbọ́n yẹn sọ. Ẹ tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ̀rọ̀ tiyín pure, ẹ fẹ̀gbọ́n yẹn lẹ̀ pẹ̀lú àwọn atajọ́ ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá. Mo ṣe ń sọ, amẹ́ tó ń sòótọ́ nu àdẹ̀mẹ́ tó ń parọ́ nu yín. Ẹni tó bá parọ́ nu yín, ìbí náà kó bá bá a nínú ẹ̀ méjì tó pẹ́ méjì ń sọ̀rọ̀ ẹ̀ tí ó máa contradict, but àbáṣìmẹ́ tó ń sòótọ́ àdẹ̀mẹ́ tó ń parọ́. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Olóyè Sunday Igboho, ẹ fẹ̀gbọ́n yẹn lẹ̀. A máa jáde fún yín gidi gan o, a máa jáde fún yín gidi gan tẹ́ ẹ bá ṣọ́ra yín.